Àti irú àwọn ẹ̀kọ́ tá a ti ń gbọ́ pàápàá jùlọ láyé òde òní, ó ti yẹ ká ròyìn pé téèyàn bá ti fa gba Jésù lólúwa tó gbàdá rẹ̀ pé gbogbo nǹkan ó kàn máa lọ déédéé ni, á kàn máa gbá yìn bí ìranu ṣúgà ni. Rárá, kò ń ṣe bó ṣe rí. Oríṣiríṣi ìpèníjà ló máa ń wà nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì. Ìdí ẹ̀ nìyẹn tá a fi nílò okun. Èèyàn ò nílò okun fún nǹkan téèyàn bá ń gbádùn gbogbo ìgbà. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o, agbórúkọ yín ga, yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa. A gbàdúrà pé bá a ti ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa, Olúwa ẹ ṣí wa lójú o, ẹ ṣí wa ní òye. Olúwa ẹ jẹ́ kí ọkàn wa kí ó rọ̀ mọ́ ọ̀rọ̀ yín àti ìfẹ́ yín. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yí ayé wa padà. Ẹ jẹ́ kí a gba okun àti agbára nípasẹ̀ ọ̀rọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Òní ní ẹ̀kọ́ 21 nínú ẹ̀kọ́ yìí tá a sọ wípé ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa, à ń sọ̀rọ̀ nípa Sátánì àti ìhà tó yẹ ká kọ sí. A ti ń sọ̀rọ̀ ní bí ẹ̀kọ́ mélòó kan ní ìsìn nípa ìṣẹ́gun tí a ti ní lórí Sátánì gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti bó ṣe ṣe pàtàkì láti mọ̀ nípa ìṣẹ́gun yẹn àti láti rìn nínú ẹ̀. Ó ṣe pàtàkì nítorí pé nǹkan tá a bá mọ̀, a lè rìn nínú ẹ̀. Nǹkan téèyàn bá sì ní, téèyàn ò rìn nínú ẹ̀, tí ò wúlò fún yàn, nígbà pé èèyàn ò ní náà ni. Nítorí náà ni ló fún mọ́ ń dàbí ìgbà yìí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n ti gba Kristi lólúwa tó gbàlà wọn, ṣùgbọ́n tó yẹ pé iṣẹ́ èṣù sì tún ń jọba, ó tó fẹ́ dàbí ìgbà pé bóyá ó ń farahàn nínú ayé wọn. Nǹkan tó ń fà á nìyẹn, nítorí pé wọn ò ní ìmọ̀. Àwa náà la mọ ẹsẹ̀ Bíbélì yẹn tó sọ wípé àwọn èèyàn mi ń ṣègbè nítorí pé wọn ò ní ìmọ̀. Ègbé yẹn iṣẹ́ Sátánì ni. Ó sì ṣe pàtàkì ká mọ̀ nípa iṣẹ́ nǹkan tí Jésù Kristi sì ṣe. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá a bá ń wàásù ìyìn rere, a máa ń pè ní ìkéde, wípé ìkéde ìyìn rere. Ìyẹn ni wípé ìròyìn kan wà tó ṣe pàtàkì tó yẹ ká mọ̀ nípa rẹ̀. Ìròyìn yẹn náà ni ìṣẹ́gun tó wà nínú àjíǹde Kristi. Ìròyìn yẹn ni Jésù Kristi sọ pé káwọn ọmọ ẹ̀yìn ẹ lọ máa kéde fún gbogbo ènìyàn. Ó sọ pé kí ẹ lọ fún gbogbo ayé, sí gbogbo ayé láti lọ máa wàásù ìyìn rere, ìròyìn rere, láti lè sọ wípé ní báyìí a nílò láti wà lábẹ́ ìṣàkóso tàbí lábẹ́ ìjẹgàba Sátánì mọ́, nítorí wípé ní báyìí Jésù Kristi ti fún wa ní ìtúsílẹ̀, ó ti fún wa ní ìdáǹdè. Nǹkan tá à ń sọ nìyẹn tá a bá ń wàásù ìròyìn rere, nítorí pé ìròyìn rere ni irú nǹkan bẹ́ẹ̀. Nínú ẹ̀kọ́ tòní, nǹkan kan wà, gbólóhùn kan wà tí mo fẹ́ ká fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, tí a kọ sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé tó bá jẹ́ wípé lóòótọ́ ni a ti gba òmìnira kúrò lábẹ́ ìgbèkùn Sátánì, kí ló dé tí àwọn àpọ́stólì Kristi kìlọ̀ fún wa láti kí ló dé tí àwọn àpọ́stólì Kristi kìlọ̀ fún wa nípa iṣẹ́ Sátánì? Wípé kí ló dé tí wọ́n sọ fún wa láti ṣọ́ra fún iṣẹ́ Sátánì? Nítorí pé àwọn àpọ́stólì Kristi wọ́n sọ fún wa láti ṣọ́ra fún iṣẹ́ Sátánì. A ó sì wo àwọn àpọ́stólì méjì, nǹkan tí wọ́n sọ nípa ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo ìwé Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8. Ó ní pé ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín, bí kìnìún tí ń ké ramúramù, ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pàjẹ́ kiri. Ṣé báyìí ó ní pé ká máa wà ní àìrékọjá. Àìrékọjá kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí ìṣọ́ra. Ẹ máa wà ní àìrékọjá. Yorùbá ayé àtijọ́ ní àìrékọjá, àìrékọjá. Nǹkan tó túmọ̀ sí náà ni ìṣọ́ra, kéèyàn máa ṣọ́ra. Ó sọ pé ká máa ṣọ́ra, kò sọ pé ká máa bẹ̀rù. Ṣe pé nínú ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn mo sọ fún wa pé kéèyàn máa ṣọ́ra yàtọ̀ sí kéèyàn máa bẹ̀rù. Bíbélì ò sọ pé ká bẹ̀rù Sátánì, ó sọ pé ká ṣọ́ra fún un ní nǹkan ìyàtọ̀ wà nínú méjèèjì. Nítorí náà ó sọ pé ká máa ṣọ́ra. Ẹ jẹ́ ká wo nǹkan tí Pọ́ọ̀lù náà sọ nínú Éfésù orí 6, Éfésù orí 6 láti ẹsẹ̀ 11 títí dé 12. Ó ní pé ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kọjú ìjà sí àrékérekè èṣù, nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara lé àwa ń bá jìjàkadì, Ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. Nítorí náà, kí ni nǹkan tó sọ? Ó ní pé ká gbé gbogbo ìhámọ́ra. Ìhámọ́ra túmọ̀ sí àwọn nǹkan téèyàn fi ń jà, téèyàn fi ń jà, téèyàn fi ń jagun, téèyàn fi ń jagun ní wọ́n ń pè ní ìhámọ́ra. Àwọn ológun mọ̀ nípa ìhámọ́ra, gbogbo àwọn nǹkan tí wọ́n máa ń dè mọ́ra láti lọ ja ogun, débi wípé bóyá níbẹ̀ ayẹta ó wà níbẹ̀, oríṣiríṣi àwọn nǹkan tó yẹ pé wọ́n máa ń dì mọ́ra láti lọ máa ja ogun tàbí láti lọ máa jẹjà ní wọ́n ń pè ní ìhámọ́ra. Nǹkan tó ń sọ náà ni pé ọ̀nà mìíràn tí Paul fi ń sọ kí ká máa ṣọ́ra náà ni ìṣọ́ra náà ló ń sọ. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, a sọ fún wa láti ṣọ́ra fún iṣẹ́ Sátánì. Kí nìdí ẹ̀? Òní wípé Sátánì máa ń gbé oríṣiríṣi àwọn nǹkan dìde láti pọ́n wa lójú, àti ó sì tún máa ń gbé ìdánwò náà dìde. A ó rí i pé nínú ìtàn tó ní í ṣe pẹ̀lú ìdánwò Kristi tí àwọn méjì kọ sílẹ̀, Matthew kọ sílẹ̀, Luke náà kọ sílẹ̀, àwọn méjèèjì kọ sí orí kẹrin. A ó rí i pé tá bá ka ìtàn yẹn dáadáa, àwọn méjèèjì ni wọ́n fi hàn wá wípé ẹni tó ń dán Jésù Kristi wò pé Sátánì ni. Ẹ já lọ wo inú ìwé Matthew, kó má di pé à ń sọ ní orí. Ẹ já lọ wo inú ìwé Matthew orí kẹrin. Ìwé Matthew orí kẹrin, ó jẹ́ ká mọ̀. Matthew orí kẹrin, tá bá kà láti ẹsẹ̀ kìíní, ó ní nígbà náà lè adarí Jésù sí ijù láti ọwọ́ ẹ̀mí láti dán an wò lọ́wọ́ èṣù. Nítorí náà, lọ́wọ́ ta la ti dán Jésù Kristi wò? Èṣù. Àtàbáwo ìwé Lúùkù orí kẹrin náà, ẹsẹ̀ kejì, 40 ọjọ́ ni a fi dán an wò lọ́wọ́ èṣù, kò sì jẹ ohunkóhun ní ọjọ́ wọn nì. Nígbà tí wọ́n sì parí, lẹ́yìn náà ni ebi ń pa. Nítorí náà, ó sọ fún àwọn méjèèjì sọ fún wa wípé lọ́wọ́ èṣù ni. Bíbélì sọ fún wa wípé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta ni a ó ti fi ìdí òdodo múlẹ̀. Ìyẹn ni wípé níwọ̀n ìgbà tí Matthew ti sọ, tí Luke ti sọ, a jẹ́ pé òótọ́ ni. Nítorí wípé ẹlẹ́rìí méjì ló ti sọ yẹn wípé látọwọ́ èṣù ni. Nítorí náà, ara nǹkan tí Sátánì máa ń ṣe ó ní pé ó máa ń gbé ìdánwò sí wa lọ́nà. Àwọn ìdánwò sì lélẹ́yìí, ìdánwò ò túmọ̀ sí pé bóyá nǹkan tó jẹ́ pé a nílò fún ìgbéga fún ìgbéga rárá àti rárá. Ìdánwò yẹn, èròǹgbà Sátánì kò ń ṣe ká lè ní ìgbéga o. Èròǹgbà Sátánì ni ká lè ṣubú. Nítorí pé ìdánwò tí Sátánì ń gbé sí wa lọ́nà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ohun ìkọ̀sẹ̀ ni. Ohun ìkọ̀sẹ̀ ni. A ó rí i pé Jésù Kristi náà sọ bẹ́ẹ̀ nígbà tí Sátánì ya ohùn Pétérù lò láti sọ̀rọ̀ sí Jésù Kristi. Jésù sọ pé ó ní ohun ìkọ̀sẹ̀ ni ìwọ jẹ́ fún mi. Ẹ jẹ́ á ka ìwé Mátíù, ó wà ní ìwé Mátíù orí 16. Ìwé Mátíù orí 16, tá bá ka ẹsẹ̀ 21. Ó ní pé ṣùgbọ́n ó yí padà, ó sì wí fún Pétérù pé, kúrò lẹ́yìn mi Sátánì, ohun ìkọ̀sẹ̀ ni ìwọ jẹ́ fún mi. Ìwọ kò ro ohun tí í ṣe ti Ọlọ́run bí kò ṣe ohun tí í ṣe ti ènìyàn. A ó rí báyìí, ó ní pé ohun ìkọ̀sẹ̀, ohun ìkọ̀sẹ̀ ni ó jẹ́. Nítorí náà, oríṣiríṣi àwọn nǹkan ló lè wà lọ́nà èèyàn gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó jẹ́ pé Sátánì ló fi síbẹ̀, tó jẹ́ pé kò ń ṣèfẹ́ Ọlọ́run. Àwọn nǹkan kan náà sì wà tó jẹ́ wípé tá a bá ṣọ́ra, a lè rò pé Sátánì ló fi síbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé Ọlọ́run ni. Ẹlòmíràn wà tó máa ń rò wípé gbogbo nǹkan tó bá ti le, gbogbo nǹkan tó bá ti nira, gbogbo nǹkan tó bá ti jẹ́ ìpèníjà, a jẹ́ pé ọ̀sọ̀ Sátánì ló ti wá. Rárá, rárá. Ìgbà nítorí pé irú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tí à ń ṣe láyé òde òní àti àwọn ìjọ tá à ń lọ àti irú àwọn ẹ̀kọ́ tá a ti ń gbọ́ pàápàá jùlọ láyé òde òní, ó ti yẹ ká ròyìn pé téèyàn bá ti fa gba Jésù lólúwa tó gbàdá rẹ̀, pé gbogbo nǹkan ó kàn máa lọ déédéé ni, á kàn máa gbá yìn bí ìranu ṣúgà ni. Rárá, kò ń ṣe bó ṣe rí. Oríṣiríṣi ìpèníjà ló máa ń wà nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì. Ìdí ẹ̀ nìyẹn tá a fi nílò okun. Èèyàn ò nílò okun fún nǹkan téèyàn bá ń gbádùn gbogbo ìgbà, nítorí pé ìpèníjà ó wà ní. Àwọn ìpèníjà yẹn lè kó sọ pé dandan wípé ọ̀dọ̀ Sátánì náà ti wá. Bí ìgbésí ayé Kìrìsìtẹ́nì ṣe rí nìyẹn. Pàápàá jùlọ ẹni tó bá jẹ́ wípé oníwàásù ìhìnrere Kristi ni, oríṣiríṣi àwọn nǹkan ládojúkọ tó jẹ́ pé bí ìdojúkọ tó sì jẹ́ wípé ara ṣẹ́ ìránṣẹ́ ni. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ láti inú ìwé Kólósè orí kìíní. Ìwé Kólósè orí kìíní ẹsẹ̀ kẹsàn-án. Ó ní pé nítorí èyí, láti ọjọ́ tí àwa ti gbọ́, àwa pẹ̀lú kò sinmi láti máa gbàdúrà àti láti máa bẹ̀bẹ̀ fún yín pé kí ẹ̀yin kí ó lè kún fún ìmọ̀ rẹ̀ nínú ọgbọ́n àti ìmòye gbogbo tí í ṣe ti ẹ̀mí. Ìyẹn ni wípé Paul ló ń sọ fún wọn wípé láìgbà táwọn ti gbọ́ nípa ìgbàgbọ́ àwọn ará Kólósè o, Wípé àwọn ò sinmi o, àwọn ò sáré láti máa gbàdúrà fún wọn kí wọ́n ó lè ṣe kíni o, kí wọ́n ó lè kún fún ìmọ̀ ìfẹ́ rẹ̀. Ìmọ̀ ìfẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ mọ ìfẹ́ Ọlọ́run. Tá a bá mọ ìfẹ́ Ọlọ́run, a lè rò pé bóyá gbogbo nǹkan tí ó bá fara, tó bá fara rọ̀ wá, tó bá rọ̀ wá lọ́rùn, gbogbo ẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run. Gbogbo nǹkan tó bá ti jẹ́ bí ìpèníjà tó ti le díẹ̀, a jẹ́ pé nǹkan tó wá látọ̀dọ̀ Sàtánì nìyẹn. Rárá, rárá àti rárá. Nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì, nínú iṣẹ́ ìránṣẹ́, àwọn nǹkan wà tá a kojú. Àwọn nǹkan wà tá a kojú. Ẹ jẹ́ á lọ ka ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 11, Kọ́ríńtì kejì orí 11, ẹsẹ̀ 24. Kọ́ríńtì kejì orí 11, àjẹ́ àkẹsẹ̀ 24. Ó ní pé nígbà márùn-ún ni mo gba pàṣán 40 dín kan lọ́wọ́ àwọn Júù. Pàṣán ìyẹn ni pé wọ́n nà lẹ́gba ní nǹkan tí Pọ́ọ̀lù ń sọ o. Ó ní pé nígbà mẹ́ta ni a fi ọ̀gọ̀ lù mí, ẹ̀ẹ̀kan ṣoṣo ni a sọ mí ní òkúta, ẹ̀ẹ̀mẹ́ta ni ọkọ̀ rí mi, ọ̀sán kan àti òru kan ni mo wà nínú ibú, ní ìrìn àjò ní ìgbàkúùgbà, nínú ewu omi, nínú ewu àwọn ọlọ́ṣà, nínú ewu àwọn ará ìlú mi, nínú ewu àwọn kèfèrí, nínú ewu ní ìlú, nínú ewu ní aginjù, nínú ewu lójú òkun, nínú ewu láàrin àwọn èké arákùnrin, nínú làálàá àti ìrora, nínú ìṣọ́ra nígbàkúùgbà, nínú ebi àti òrùngbẹ, nínú ààwẹ̀ ní ìgbàkúùgbà, nínú òtútù àti ìhòhò. Ìyẹn ni pé Paul ń sọ nípa gbogbo nǹkan tó ju ẹ̀rí nínú iṣẹ́ ìránṣẹ́. Ǹjẹ́ rí àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó kà sílẹ̀ yìí wípé nínú ewu, nínú ewu nínú ìlú, ewu nínú aginjù, nínú ìṣọ́ra, nínú ebi, nínú ààwẹ̀, nínú gbogbo ẹ̀. Àwọn nǹkan tó jẹ́ wípé tí ọ̀pọ̀lọpọ̀ wa bá kojú lénìí, a ó rò wípé bóyá Ọlọ́run ti fi wá sílẹ̀ ni, tàbí ká rò wípé bóyá bó ṣé mi kàn ń ṣe nǹkan tí wọ́n sọ fún wa pé tá bá gbàgbọ́ nínú Kristi pé nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí wa ilé, báwọn tèmi ṣe wá rí báyìí. Tá bá tún wá ráwọn èèyàn tó yẹ pé wọ́n tún wá ń ṣe ìjẹ́rìísí agbára Ọlọ́run pé ẹ bá wa yìn Olúwa lógo, látìgbà tá a ti gba Jésù Kristi lólúwa tó gbàlà báyìí, nǹkan kan ń lọ déédéé ni, òwò mi ṣe ló ń lọ déédéé, làwọn èèyàn ń wá sí ṣọ́ọ̀bù mi gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà láti ra ilé tuntun, ẹ bá wa yìn Olúwa lógo. Táà ń gbọ́ yẹn, táwọn ẹ̀gá báwọn tàwa ṣe wá rí báyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká má ṣe tàn wá jẹ. Ẹ jẹ́ ká mọ̀ wípé téèyàn bá wà nínú ìfẹ́ Ọlọ́run, ìyẹn ò sọ wípé gbogbo nǹkan náà ni ó máa lọ déédéé. Nǹkan tá à ń sọ nìyẹn. Paul táwọn sáà kọ tó kọ ìwé tó pọ̀ jù nínú májẹ̀mú tuntun, òun ló ń sọ gbogbo nǹkan tá à ń kà yìí o, ló ń sọ gbogbo nǹkan tó ju ẹ̀rí yìí. Nítorí náà wípé ojú wa ń rí nǹkan, nǹkan tó ṣe pàtàkì jù ni pé ká mọ̀ pé àwa náà fi Ọlọ́run. Mi ò sọ pé ká má gbàdúrà nípa nǹkan tí ojú wa bá ń rí tàbí ìpèníjà tá a bá ní. Ṣùgbọ́n ìgbà mìíràn wà tó jẹ́ pé kò ń ṣe gbogbo ìgbà ló jẹ́ pé gbogbo nǹkan tá a bá ti kojú tó jẹ́ pé nǹkan tí ò rọrùn náà ni ó jẹ́ iṣẹ́ Sàtánì. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa nìyẹn wípé nínú iṣẹ́ ìránṣẹ́ nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì, ìpèníjà wà. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a ó tó yẹ pé a ó jẹ̀yà rẹ̀ tàbí a ó ṣe àìní rẹ̀. Ìdí ẹ̀ tó sì jẹ́ wípé a fi ń ṣe àìní rẹ̀ gangan torí pé a gbàgbọ́ nínú Kristi ni. Tó jẹ́ wípé tó wáyé pé a nígbàgbọ́ nínú Kristi, táwa náà lè darapọ̀ mọ́ ayé ni, tó jẹ́ pé àwọn nǹkan yẹn tó jẹ́ pé a ó ní àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n torí pé a mọ̀ọ́mọ̀ sọ wípé Kristi la fẹ́ tẹ̀lé, ń ló fà á tá a fi ń jẹ̀yà àwọn nǹkan yẹn. Nítorí náà ìgbésí ayé Kìrìsìtẹ́nì ó ní ìpèníjà tiẹ̀, ó sì ní àwọn nǹkan tó rọ̀ mọ́ tó jẹ́ pé kò ń ṣe gbogbo nǹkan náà ni ká lọ gbàdúrà nípa ẹ̀ kí kọ́nà wa ó ṣí, kọ́nà wa ó là. Nítorí pé irú ìgbàgbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ń lé káàkiri lónìí nìyẹn. Ìyẹn èyí sì ṣe ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Tá bá wo inú Bíbélì dáadáa, oríṣiríṣi àwọn ìdojúkọ ló wà. Ṣé ìyẹn wá túmọ̀ sí wípé Ọlọ́run ìgbàdúrà? Ọlọ́run máa ń gbàdúrà. Ṣé ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ò kì í pèsè? Ọlọ́run ń pèsè. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé bóyá àwọn nǹkan kan wà táwọn dojúkọ, ìyẹn ò sọ wípé bóyá Ọlọ́run ti kọ̀ wá sílẹ̀, ìyẹn ò sọ wípé bóyá Sàtánì ló ti ń jọba nínú ayé wa rárá àti rárá. Àwọn nǹkan wà tó jẹ́ ìpèníjà onígbàgbọ́ tàbí ó jẹ́ ìpèníjà ìránṣẹ́ Ọlọ́run. Tó bá dọ̀dà, ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí email wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.